Àwọn ẹbí gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá tí ìròyìn ikú ẹ̀ tó sì ń ṣe àwọn èèyàn léèmọ̀, tó sì ń já àwọn èèyàn láyà, tó sì ń pa àwọn èèyàn lẹ́kún gidigidi dàsìkò yìí, ìyún arábìnrin Allwell Ẹniọbánkẹ́ Adémọ́lá. Àwọn ẹbí ẹ̀ wọ́n máa ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí ńlá tí àwọn èèyàn kò mọ̀ àti ìròyìn tí wọ́n ń gbé kiri nípa ọjọ́ orí ẹ̀. Àwọn ẹbí ẹ̀ wọ́n ti tú àṣírí ọjọ́ orí tí Allwell Adémọ́lá, tí ọjọ́ orí ẹ̀ gidi tó jẹ́, tó sì ti jẹ́ kó di mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn èèyàn sọ nípa ọjọ́ orí ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o, ọ̀tọ̀ ní ọjọ́ orí tí ó mọ àwọn tí ó jẹ́. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, ó ní ariwo ẹkún àti ìbànújẹ́ ló máa sọ láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá nígbà tí ẹni Adémọ́lá Allwell, èèyàn Allwell Adémọ́lá, tí ó dágbére fáyé lójijì, èèyàn lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ 27 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, the 27th of December 2025. Níṣẹ́ ni wọ́n ní ọkàn ọmọbìnrin náà ó daṣẹ́ sílẹ̀ lójijì, ètò àwọn olóyìnbó á pè ní heart attack tàbí cardiac arrest. Níṣẹ́ ni wọ́n ní kò lè dá mímọ̀, ó sì jẹ́ pé ilé ìwòsàn kan tí wọ́n ń pè ní Ancilla Hospital tó wà lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó iná sáré gbé dìgbàdìgbà lọ láti gba ìtọ́jú, tó sì jẹ́ pé níbẹ̀ iná ti fìdí ẹ̀ múlẹ̀ pé àkùkọ ti kọ lẹ́yìn ọmọbìnrin èèyàn pé Allwell Adémọ́lá ò ti jáde láyé o. Ní kété tí ìròyìn ọ̀hún tó jáde ní ariwo ìbànújẹ́ mà ti sọ, bẹ́ẹ̀ làwọn òṣèré tíátà lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n jẹ́ gbajúmọ̀ lọ́kùnrin lóbìnrin iná bẹ̀rẹ̀ sí ní máa kígbe ìbòsí, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé àwòrán ẹ̀ sórí ẹ̀rọ ayélujára wọn, pàápàá àwọn ẹ̀rọ ayélujára Instagram. Níbẹ̀ náà ti ń fi àwòrán Allwell Adémọ́lá sí láti ṣe ìdárò ẹ̀ àti láti jẹ́ kó mọ irú èèyàn tó jẹ́ pé èèyàn dáadáa ni, tí ariwo ikú ẹ̀ tó sì gba orí ẹ̀rọ ayélujára kan ṣá o. Pẹ̀lú báwọn èèyàn ṣe ń ṣe ìdárò Allwell Adémọ́lá, ọjọ́ orí tí wọ́n ń pe obìnrin náà ni wọ́n ń pè ní ọmọ ọdún 43, 43 years. Gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn tó sì ń kọ ìròyìn nípa ẹ̀, ọdún 43, 43 years náà ni wọ́n ń kọ síbẹ̀. Kódà ara àwọn ẹgbẹ́ náà táwọn náà ń kọ ìpè ọmọ ọdún 43 ni. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí lórí ọjọ́ orí ẹ̀ gan nínú àtẹ̀jáde tí àwọn ẹbí Adémọ́lá Allwell tó fi síta nípasẹ̀ Adégbóyèga Adébáyọ̀, iná ti jẹ́ kó di mọ̀ wípé ọmọ ọdún 49, 49 years ìní Allwell Adémọ́lá o, tí kìí ṣe ọmọ ọdún 44, 43 years tí wọ́n ń gbé kiri. Bẹ́ẹ̀ ni àwọn mọ̀lẹ́bí ẹ̀ wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn akẹgbẹ́ ẹ̀ fún àdúrótì àti bá ṣe ń ṣèdárò ẹ̀. Bẹ́ẹ̀ náà tún láwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àtàwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n ń ṣèdárò ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní òfò, ìbànújẹ́ àti àdánù ńlá ìníkù ẹ̀ jẹ́ fáwọn, tó sì láwọn yóò kéde bí ètò ìsìnkú ẹ̀ bí ó ṣe lọ láìpẹ́ láì jìnnà.